Ajé mo pè, ajé mo pè, ajé mo pè ooo.
Ẹni tó mọ̀wé òun ló mọ̀wé.
Elija Jima Sagula Jehova Sagu.
Ṣé gbogbo yín sùn ní ọ́fíìsì yẹ kọrí síbi kan náà ni?
₦2.5 billion.
Hey! Ah! Ah! Wọ́n di apala bi zon denkeli ju faru bayan tasi. Tómi tó la tẹ̀tẹ̀rẹ̀ buja buja ngari. Ọ̀dàbọ̀. Kí ló dé?
Àwọn wọ́n la bí.
Gbẹ̀ngà.
Ọlọ́run ó pọ̀.
Automatic náà ro wọn Romano.
Báwo ló ṣe rí mi sí náà? Do I look hungry to you?
Always on laptop máa ń rí ẹ.
Dangote ò gbọ́dọ̀ gba iṣẹ́ báwọn o, yóò ba lè ṣe Dangote jẹ́ o.
Beautiful.
A ní kò sí nǹkan náà láyé tó wà tí ò ní expiring date.
Bí tẹ̀lé dágbára ti ṣe kankan wá ṣàlè máa màsáàjì ara fún bàbá.
Mo tún ṣèkẹ́ lẹ́ẹ̀kan sí báyìí.
Sack letter. Torí aṣọ ẹ̀ dàbí drawing book, wọ́n fẹ́ mọ gbéraga máa lọ́nu.
Ó mọ̀ pé bí ó sì lọ wà, máa fún ẹ bàkàn.
Ẹ̀wọ̀n bá mi sọ pé ẹ̀wọ̀n ló fi ń ṣeré.
Sóde tó bẹ́ẹ̀ ni.